The Lord.
Hallelujah.
We want to thank God for His grace over our lives.
A fẹ́ dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa.
We thank Him also for the grace to stand again to pray unto Him.
A dúpẹ́ pé a ní àǹfààní láti dúró ní iwájú rẹ̀ kí a sì gbàdúrà.
We thank Him because we have God that answers prayer.
A dúpẹ́ pé a ní Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
So we're going to pray on some issues
A ó gbàdúrà lórí àwọn ìpèníjà kankan.
using the word of life to pray.
A ó lo ọ̀rọ̀ Ọlọ́run.
The first scripture we're going to use to pray
Ẹsẹ̀ Bíbélì tá a kọ́kọ́ kà,
is Deuteronomy chapter 31, verse 6.
Orí Deuteronomy orí 31 ẹsẹ̀ 6.
The Bible says, "Be strong and of a good courage.
Bíbélì sọ wípé, Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le.
Fear not, nor be afraid of them.
Ẹ má ṣe bẹ̀rù. Ẹ má ṣe fòyà wọn.
For the Lord thy God, he that doeth go with thee, He will not fail thee, He will not forsake you."
Nítorí pé Olúwa Ọlọ́run rẹ, òun ló ń bá ọ lọ. Òun kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni òun kì yóò kọ̀ ọ́.
Hello, beloved.
Ẹ gbọ́, ẹ̀yin olùfẹ́.
You must know that God will not fail you.
Ó gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ò ní kọ̀ ọ́ sílẹ̀.
God will not forsake you.
Ọlọ́run ò ní fi ọ́ sílẹ̀.
But what God is asking from us is to be strong
Ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ, òun ni láti mú àyà le.
and of a good courage.
Kó o sì jẹ́ ọlọ́kàn tó le.
I pray for you today.
Mo gbà ládùúà fún ọ lónìí.
As the day is rolling by, may you receive the grace to be strong
Bí ọjọ́ ṣe ń lọ, gba oore ọ̀fẹ́ láti lè má bẹ̀rù.
and fearless.
Kó o sì má bẹ̀rù.
May you see God guiding you in all your steps.
Rí Ọlọ́run tó ń darí rẹ ní gbogbo ọ̀nà rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Every yoke of fear is broken.
Gbogbo àjàgà ẹ̀rù, a wó wọn lulẹ̀.
Fear of death is broken.
Ẹ̀rù ikú, a wó lulẹ̀.
Fear of tomorrow is broken.
Ẹ̀rù ọ̀la, a wó lulẹ̀.
Receive grace.
Gba oore ọ̀fẹ́.
Receive boldness.
Gba ìgboyà.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
May you receive revelation to know that God is with you and He will not fail you.
Gba ìran láti mọ̀ pé Olúwa wà pẹ̀lú rẹ. Kò ní já ọ kulẹ̀.
He will continue to guide you.
Yóò sì máa bá ọ lọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
The second scripture,
Ẹsẹ̀ Bíbélì mìíì tá ó lò,
Psalm 125,
nínú ìwé Sáàmù 125, ẹsẹ̀ 1 dé 2.
verse number 1 to 2. The Bible says, "Those who trust in the Lord are like Mount Zion, which cannot be moved, but abides forever.
Bíbélì sọ wípé, àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dàbí orí òkè Síónì tí a ò lè ṣí nípò padà, ṣùgbọ́n ó dúró títí láé.
As mountain surrounds Jerusalem, so the Lord surrounds his people from this time forth
Bí òkè ńlá ṣe yí Jerusalem ká, Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká láti ìsinsìnyí lọ
and forevermore.
àti títí láéláé.
I declare and decree to you, you will not be moved.
Mo sọ, mo sì pa á láṣẹ. O ò ní jẹ́ni ìjákulẹ̀.
In the name of Jesus, nothing will move you.
Ní orúkọ Jésù. Kò sí ohun tí ó lè mì ọ́.
Nothing will move you.
Kò sí ohun tí ó lè mì ọ́.
The Lord will make you strong.
Olúwa yóò mú ọ dúró.
The Lord will establish you.
Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀.
In the name of Jesus, your feet shall not slip.
Ní orúkọ Jésù. Ẹsẹ̀ rẹ ò ní yọ̀.
In the name of Jesus, may the Lord surround you and keep you safe from every evil.
Ní orúkọ Jésù. Olúwa yóò yí ọ ká. Olúwa yóò gbà ọ́, yóò tọ́jú rẹ kúrò nínú gbogbo ibi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
For those who trust in the Lord shall be like Mount Zion, which cannot be.
Gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọ́n dàbí òkè Síónì tí a kò lè ṣí nípò padà.
Nothing will move you.
Kò sí ohun tí yóò ṣí ọ nípò.
Nothing will move your wife.
Kò sí ohun tí yóò ṣí aya rẹ nípò.
Nothing will move your husband.
Kò sí ohun tí yóò ṣí ọkọ rẹ nípò.
Nothing will move your children.
Kò sí ohun tí yóò ṣí àwọn ọmọ rẹ nípò.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Another scriptures.
Ẹsẹ̀ Bíbélì mìíràn tá ó lò, òun ni Kòlóṣíà orí 2.
Colossians chapter 2, chapter 3 rather,
Kòlóṣíà orí 3, ẹsẹ̀ 2 sí 3.
verse 2 to 3. I quote, "And set your minds and keep them set on what is above,
Mo sọ pé, ẹ máa ronú àwọn nǹkan tí ó wà lókè, kì í ṣe àwọn nǹkan tí ó ń bẹ ní ayé.
not on things that are on the earth. For you are dead,
Nítorí ẹ̀yin ti kú,
and your life is hid within with Christ in God."
a sì fi ìyè yín pamọ́ nínú Kristi, nínú Ọlọ́run.
Your life is hid
Ayé rẹ a fi pamọ́ sínú Kristi, nínú Ọlọ́run.
in Christ, in God. Your life is hid in Christ, with God.
Ayé rẹ a fi pamọ́ nínú Kristi, nínú Ọlọ́run.
For anybody or anything to terminate your life untimely, he has to see Jesus because your life is hidden him.
Ẹnikẹ́ni àbí ohunkóhun láti lè já ayé rẹ ní tọ̀mọ́ àbí láti pa ọ́ lójijì, yóò kọ́kọ́ rí Jésù. Torí pé ayé rẹ wà nínú pamọ́ pẹ̀lú rẹ̀.
As long as you are in Christ,
Níwọ̀n ìgbà tó o bá wà nínú Jésù,
the covenant of longevity is over your life.
májẹ̀mú ẹ̀mí gígùn wà lórí rẹ.
You will fulfill your days in the name of Jesus.
Wàá lo ọjọ́ ayé rẹ pé ní orúkọ Jésù.
I declare, decree to you that may you set your mind on may you set your mind on the victory that you have in Christ.
Mo sọ ọ́, mo sì pa á láṣẹ pé fi ọkàn rẹ wàá lè fi ọkàn rẹ fún sínú ìṣẹ́gun tó nínú Jésù.
May your entire being, your household, be hid in Christ.
Gbogbo ìwà láàyè rẹ, gbogbo ohun tó jẹ́ yóò wà nínú pípamọ́ nínú Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
May you not lose focus of God.
O ò ní sọ ìran Jésù nù.
May you not lose your victory.
O ò ní sọ ìṣẹ́gun rẹ nù.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
Another scripture, Ephesians 2, verse 4 and 6.
Ẹsẹ̀ mìíràn tá ó lò. Ìwé Éfésù orí 2, ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún.
It reads thus: But God is rich in mercy
Ó sọ wípé ṣùgbọ́n Ọlọ́run
for his great love,
Ọlọ́run nítorí ìfẹ́ rẹ̀, nítorí ó fẹ́ wa, ó sì ti jí wa dìde, ó ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ níbi gíga pẹ̀lú rẹ̀ nínú ọ̀run pẹ̀lú Kristi.
wherein he loved us and has raised us up together and made us sit together in heavenly places in Christ. I pray for you. May mercy and love of God keep you.
Mo gbàdúrà fún ẹ pé Ọlọ́run yóò pa ọ́ mọ́.
Keep you safe from evil.
Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi.
Keep your household safe from evil.
Olúwa yóò pa ìdílé rẹ mọ́ kúrò nínú ibi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
May you remain at the top, standing in the victory of Christ
Wàá wà lókè. Wàá máa dúró nínú ìṣẹ́gun Ọlọ́run lórí lòdì sí gbogbo ibi.
over every evil. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I pray again.
Mo gbàládùá lẹ́ẹ̀kan sí.
May you remain at the top, standing in the victory of Christ over every evil.
Wàá wà lókè. Wàá máa dúró nínú ìṣẹ́gun Jésù lórí gbogbo ibi.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Another scripture is in Psalm 121
Ẹsẹ̀ mìíràn tá ó lò. Psalm 121 láti ẹsẹ̀ ìkíní.
from verse 1. He said, I will lift up my hearts to the hill.
Pé èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni.
Where does my help come from?
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
My help come from the Lord, the maker of heaven and earth.
Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá. Ẹni tó dá ọ̀run òun ayé.
Will not let my feet.
Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀.
He who watch over you will not slumber.
Ẹni tó ń pa mí mọ́ kì í tòògbé.
Indeed, he who watches over Israel will never slumber.
Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn, bẹ́ẹ̀ ni kì í sùn.
He never sleep. The Lord watches over you.
Olúwa ń pa ọ́ mọ́.
The Lord is your shade at your right hand.
Olúwa ni ìmọ́lẹ̀ rẹ. Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ.
The sun will not harm you by day, nor moon by night.
Oòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru.
The Lord will keep you from all evil.
Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo.
He will watch over your life.
Yóò pa ọkàn rẹ mọ́.
The Lord will watch over your coming and He will watch over your going.
Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́. Láti lọ àti àlọ rẹ àti àbọ̀ rẹ.
Both now
Láti ìsinsìnyí
and forever.
àti títí láéláé.
Both now.
Láti ìsinsìnyí.
See God with you now.
Wo Ọlọ́run wípé ó wà pẹ̀lú rẹ.
See Him now.
Wo Ọlọ́run pé Ọlọ́run wà pẹ̀lú rẹ báyìí.
He can't abandon you.
Ọlọ́run ò lè fi ọ́ sílẹ̀.
And your future is also in His hand.
Ọjọ́ ọ̀la rẹ wà ní ọwọ́ rẹ̀.
So I pray for you that in the name of Jesus, in time like this, may your faith not go down.
Mo gbà ládùúrà fún ọ ní orúkọ Jésù. Nírú àkókò báyìí, ìgbàgbọ́ rẹ ò ní lọlẹ̀.
In the name of Jesus, may you keep your link with God of heaven
Ní orúkọ Jésù. Ìgbàgbọ́ rẹ yóò wà nínú Ọlọ́run ọ̀run.
and get the required help.
Wàá sì gba ìrànlọ́wọ́ tó tó ní orúkọ Jésù.
In the name of Jesus, may you see God watching over you.
Wàá rí Ọlọ́run tó ń ṣiṣẹ́ nípa rẹ ní orúkọ Jésù.
In the name of Jesus, may the Lord be your shade against the evil of this time.
Olúwa yóò jẹ́ ààbò rẹ lòdì sí gbogbo àjàkálẹ̀ àrùn yìí ní orúkọ Jésù.
In the name of Jesus, may the sun and the moon work for your favor and protection every hour of the day.
Oòrùn àti òṣùpá wọ́n ó ṣiṣẹ́ fún ọ ní wọ́n ó dáàbò bò ọ́ gbogbo wákàtí nínú ọjọ́ ní orúkọ Jésù.
In the name of Jesus, may the Lord watches over your life.
Olúwa yóò wo ìdílé rẹ.
May He watch over your family.
Olúwa yóò jẹ́ aláàbò fún ìdílé rẹ.
May we watch over your coming and your going, both now
Olúwa yóò máa ṣọ́ àlọ rẹ àti àbọ̀ rẹ láti ìsinsìnyí àti títí láéláé ní orúkọ Jésù.
and forever. In the name of Jesus. Another scripture.
Ẹsẹ̀ Bíbélì tá a tún lò.
Deuteronomy chapter 31.
Ìwé Deuteronomy orí 31.
May the Lord keep you.
Olúwa yóò dáàbò bò ọ́.
May the blood of Jesus be your defense
Ẹ̀jẹ̀ Jésù yóò jẹ́ odi fún ọ.
and see you through this difficult time.
Yóò sì mú ọ la ìgbà tó le yìí kọjá.
May you pass through this stage victoriously.
Wàá la ìgbà yìí kọjá nínú ìṣẹ́gun.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
Another scripture.
Ẹsẹ̀ mìíràn.
Isaiah 43 verse 4.
Nínú ìwé Àìsáyà orí 44, orí 44.
I read this.
Ó sì sọ pé nítorí pé ìwọ jẹ́ iyebíye ní ojú mi, Ìwọ sì jẹ́ iyebíye ní ojú mi.
Since thou was precious in my sight, and thou hast been honorable And I have loved thee.
Mo ti fẹ́ ọ.
Therefore I will give men for thee
Fẹ́ ọ. Èmi ò fi ènìyàn rọ́pò rẹ
and people for thy life.
àti àwọn ènìyàn dípò ẹ̀mí rẹ.
I pray for you.
Mo gbàládùá fún ọ.
May your life remain precious in the sight of God in the name of Jesus.
Ayé rẹ yóò ṣe iyebíye níwájú Ọlọ́run ní orúkọ Jésù.
May the Lord give men for you
Olúwa yóò fi ènìyàn rọ́pò rẹ àti ìdílé rẹ àti ẹ̀mí rẹ ní orúkọ Jésù.
and for your life. In the name of Jesus. Another scripture.
Ẹsẹ̀ Bíbélì mìíràn.
Isaiah chapter 50,
Nínú ìwé Àìsáyà orí 50, 50, ẹsẹ̀ ìkeje.
verse 7. It reads thus.
Ó kà báyìí wípé Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
For the Lord God will help me. Therefore I shall not be confounded.
Nítorí náà ìwọ kì yóò dààmú.
Therefore have I set my face like a flint.
Nítorí náà ni mo sì gbé ojú mi ró bí òkúta líle.
I know that I shall not be ashamed.
Èmi sì mọ̀ yí pé ojú kì yóò tì mí.
I pray for you.
Mo gbàládùá.
May the Lord help you.
Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
May you not be confounded.
Ojú ò ní tì ọ́ ní orúkọ Jésù.
In the name of Jesus. You will never suffer shame.
O ò ní ní ìdójútì ní orúkọ Jésù.
In Jesus' name. Another scripture.
Ẹsẹ̀ Bíbélì mìíràn.
Psalm 27,
Psalm orí 27, ẹsẹ̀ ìkarùn-ún.
verse 5. For in the time of trouble,
Ní àkókò nítorí ìgbà ìpọ́njú, ó pa mí mọ́ ní àgọ́ rẹ̀.
he shall hide me in his pavilion. In the secret of his tabernacle shall he hid me.
Ní ibi ìkọ̀kọ̀ àgọ́ rẹ̀ ni yóò pa mí mọ́.
He shall set me upon a rock.
Yóò sì gbé mi sí sókè ka orí àpáta.
I pray for you.
Mo gbàládùá fún ọ.
May the Lord keep you in this time of trouble.
Olúwa yóò pa ọ́ mọ́ ní àkókò yìí.
May we hide you and your family in his pavilion.
Olúwa yóò tọ́jú rẹ àti ìdílé rẹ sí ibi ìpamọ́ rẹ̀.
May he set your feet upon a rock.
Olúwa yóò gbé ọ sókè sórí àpáta ní orúkọ Jésù.
In the name of Jesus. This present time will pass.
Àkókò yìí yóò kọjá lọ.
No life shall be lost in our family, in our church, in the name of Jesus.
A ò ní sọ ẹ̀mí àbí ayékáyé nù nínú ìdílé rẹ, nínú ìjọ wa, ní orúkọ Jésù.
I declare a decree.
Mo sọ, mo sì pa láṣẹ.
Angelic intervention
Gé áńgẹ́lì
in the entire globe.
ní gbogbo àgbáyé.
Peace of God over every life in Jesus' mighty name.
Àlàáfíà Ọlọ́run ní gbogbo ayé ní orúkọ Jésù.
Amen.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
God bless you.
Olúwa bùkún.